Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Are we good? Yeah. Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Báwo ni Muka Ray ṣe jẹ́ sí yín?
Muka Ray ń jẹ́, ó jẹ́ ọkọ mi, èmi nìyàwó wọn. Bẹ́ẹ̀ni.
Ẹ mummy, kí lẹ like lára ọkọ yín? Kí lẹ like nípa wọn?
Nǹkan tí mo like pọ̀. Ó jẹ́ èèyàn tó lákìkanjú. Ó jẹ́ èèyàn tó lákìkanjú tí mo mọ̀ pé kò kí ń ṣe ọ̀lẹ. So ó ní focus. So ó dẹ̀ ní ìtẹríba.
Mummy, báwo ni wọ́n ṣe máa ń try àti cope pẹ̀lú iṣẹ́ wọn àti ìdílé?
Ẹ ṣe mọ̀ pé tóbìnrin bá ti dábàá ti understand ara wa gbà, iṣẹ́ báyìí lọkọ mi ń ṣe o, tí mo dẹ̀ mọ̀ pé ibi tó bá lóun lọ náà ló ń lọ, tí mo dẹ̀ sì mọ̀ pé nǹkan tí ó ń ṣe kí n tó mọ̀ ọ́, ìdí iṣẹ́ yẹn náà ló wà. So kò sí nǹkan tó lè fàjà. So I understand ara wa, kò lè síjà.
Báwo ni kí ni nǹkan tẹ́ kọ́kọ́ rò nígbà tẹ́ gbọ́ pé ọkọ yín ní hotel tó tóbi báyìí?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé, because mi ò expect ẹ̀ wípé Ọlọ́run lè ṣe nǹkan báyìí fún wa, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe fún wa. Inú mi dẹ̀ dùn, so mo wà happy.
Ẹ ṣé ma. Ẹ ṣé.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.